Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Láti gba Oòduà Nation, ẹ béèrè lọ́wọ́ mi pé kí nìdí. Gbogbo àtọyún inú wa, àtọmọdé wa àti àgbà wa, ǹjẹ́ ẹ mọ̀ pé a ti mọ national anthem wa? Tẹ́ ẹ bá ní kí n ka national anthem Nàìjíríà, mi ò mọ̀ dè ní. Mo máa ń gbẹlura ní bí Nàìjíríà kọlù bí àbó kọlù bí bá rí ó kọlù àwọn ló ní ìṣòro yẹn. Bọ́tì iṣẹ́ wa fúnlẹ̀ wá, ẹ̀rí pọ́ dùn lẹ́nu mi, ìṣòṣòyìnbó nú ẹ̀mí ìdámára mi, eyín mi ò yọ. Mo sọ nǹkan tí ẹ̀kọ́ mi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tẹ̀ ń tàjọ ń sọ nínú ilé, ẹ understand? So tá a bá sọ pé ká máa sọ òyìnbó sìn, tí n bá sọ òyìnbó 1 minute, wàláì máa tàbọn, torí ẹni mojú orò là ń jẹ́ ó bọ́. Bàbá mi, òun ni mò ń sọ yìí, bàbá mi Fèyí Ṣayọ̀, òun náà ni mò ń sọ yìí. Ẹni tó bá mojú orò là ń jẹ́ ó bọ́. Mi ò lè sòyìnbó kó gún régé. Funny thing wá ni pé tí ò bá lè sòyìnbó tó gún régé láàrin àwa ọmọ Yorùbá, a máa kà sí illiterate. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọgbọ́n ju agbára lọ? Tó bá ti gbé irọ́ dé, èmi ni mo máa kọ́kọ́ ń já àwọn tèmi pé irọ́ ni kinní yìí. Wọ́n ní Saheed, báwo ló ṣe mọ̀ kinní kan? Saheed tún dé o, ó tún dé, òun nìkan ló máa kọ́kọ́ rí o kinní kan. At last, ìgbà tó ń bá bú mi tán lọ àbọ̀ àbọ̀ rẹ̀, wọ́n á ṣẹ̀ wá padà sọ pé, "Ah, Saheed dẹ̀ sọ kinní lọ́jọ́ ìgbà COVID-19." Ṣe ni mo ṣe mo para, mo yarí tán pé no, this thing is a lie. Nigeria government lọ plan kúkú pẹ̀lú àwọn France ní ọgbọ́n tó fẹ́ fi ṣé wa mọ́lé ká máa kú lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan ní òun kọ́ lọ́ àwọn ń gba injection kan, vaccine òun báyìí sì tó ń di magnet mọ́ wa lápá yìí. Bí irọ́ bá lọ fógún ọdún, ẹ jẹ́ ẹ má bá mi tu, ẹ má bá mi dáhùn òwe yẹn. Bí irọ́ láì láì tó bá lọ fún 20 ọdún, ọjọ́ kan òótọ́ máa bá. I hate lie. Reason is that tí èèyàn bá ń pa irọ́ lójoojúmọ́, tó bá ń gbà yìí, ọjọ́ tí irọ́ ẹ̀ bá ti máa tó bá ti máa fọ́n yányán, understand, ọjọ́ tí irọ́ ẹ̀ bá ti máa fọ́n yányán, tó bá ti máa já irọ́ ẹ̀, ọjọ́ yẹn ló di ẹni ẹ̀tẹ́. Á wá di ẹni ẹ̀tẹ́ forever ni, because when you lie for me in a day, I will not take you important again in my life. Nothing you can say again, I will not listen to you. Mo ti kà ẹ́ sí waste bí omi ìṣanwọ́, because you already lie to me. Àṣẹ ẹ̀dẹ̀ rí òpùrọ̀ láyé, apààyàn ni. Òpùrọ̀ lè pààyàn. Ìwọ tó parọ́ tó torí pé o fẹ́ jọ, o fẹ́ bà tọmọnìkejì ẹ jẹ́, o fẹ́ rope ẹ̀ níbi iṣẹ́, o wá parọ́, wọ́n wá sack ẹ̀. God will provide another way and keep your own punishment in another way. We have to be smart and we have to be reason. A ní láti máa reason o. Tá a bá sọ pé a jókòó láti máa ṣera wa, òṣì òní tánlẹ̀. So alákọ̀ọ́kọ́ lórí ọ̀rọ̀ Oòduà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tẹ́ ẹ̀ kì í ṣe ọmọ àlè. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin alátìlẹyìn, ẹ̀yin aládùúrótì. Aládùúrótì yàtọ̀ sí alátìlẹyìn o. Alátìlẹyìn tún yàtọ̀ sí alámòjútó. Ẹ lọ check Yorùbá yẹn dáadáa, ó yàtọ̀ síra wọn. Àwọn alámòjútó wà, alátìlẹyìn wà. Ọlọ́run ọba kò ní pa gbogbo yín pátápátá. Bẹ́ẹ̀ sì lọ̀tá wà, àmọ́ ọ̀tá ń bẹ lẹ́yìn ni, nítorí pé Olúwa sọ pé a ó gbé ọ lékè nígbà tí ìwọ bá mọrú ọmọ ẹni tí ìwọ ń ṣe. Yes, o ò lè máa sọ pé kọ́lọ́run gbé ẹ lékè yín sì kó lọ dún èèyàn kan wá mú ẹ dé station, kó wá máa pray pé Ọlọ́run gbé mi lékè. You are deceiving yourself. O ò lè máa sọ pé náà kọ́lọ́run gbé ẹ lékè yín sì lẹ́yìn ìgbà tó ti bá tọmọ nìkejì ẹ jẹ́, kó wá máa sọ pé kọ́lọ́run gbé ẹ lékè. God can never do it. We can deceive ourselves, but we can't deceive Almighty God. We can never deceive Almighty God. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ tú ìwà wa ṣe, èmi àti yín, ká kọ́kọ́ lọ tú ìwà wa ṣe. Ọlọ́run mọ bó ṣe máa yọ àwọn ẹ̀yà burúkú tó ń fi ìyà jẹ Yorùbá yìí. Ọlọ́run mọ bó ṣe máa rèémú fún wọn tèmi àti yín bá kọ́kọ́ tú ìwà wa ṣe. Bá a ṣe burú lẹ́lẹ́dùnmọ́ ṣe yan olórí búburú tiwa. Tá a bá dáa, ẹ gbà ìsídà kí tí ìyá bá dáa nílé, bí bàbá ò bá dáa, ọmọ wọn máa wà mix. Tó bá bímọ mẹ́ta, méjì lè dáa, kẹ́yọ̀ kan mọ́ ṣe bákan kó mú wà bàbá ẹ̀ ọ̀, kí bàbá dáa, Kí ìyá má dáa, ẹnìkan máa mú wa bọ̀. Tí bàbá bá dáa, tóbi bá, tí àwọn méjèèjì bá dáa, ẹ wá ṣàkíyèsí àwọn ọmọ tẹ máa bí yẹn, kó má bàa lọ lọ́rẹ̀ẹ́ ẹni tí ò ní dáa níta, because òbí mi máa dáa tó máa wá fọkànbalẹ̀ pé òun dá, ọmọ òun ò lè yà rádaràda. No, ẹ bẹ lọ́hùn, ẹ tún lámójútó dáadáa, ẹ kàn ní dọmọlẹ̀, ẹ ní dọmọlẹ̀ bíi àkókò adìyẹ. You understand? Ara bi tí mistake ti ń wá lélẹ́yìí. Tá a bá ti kọ́ ọmọ wa pé má gbàbẹ̀ tẹ́lẹ̀ o, ọjọ́ tó bá ti ń gbàbẹ̀ tẹ́lẹ̀ bọ̀, ó ti already mọ̀ pé my daddy said no, say no to bribe. I will not collect this bribe because of my future. And remember, I greet you, gbogbo ẹ̀yin tẹ́ ń comment tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé, I greet you, you are welcome. Ẹ má bínú, ẹ má bínú, mi fẹ́ ṣe mistake ọ̀rọ̀ tí mo ń sọ yẹn. Understand? Thank you, sir. You are welcome, ma. You are welcome, sir. So tá a bá ti sọ fún àwọn ọmọ wa pé say no to bribe, ṣé ẹ mọ̀ pé bribe ló sọ wá dẹni ẹ̀yìn, ló sọ Yorùbá dẹni ẹ̀yìn? I'm telling you, program mi lè yàtọ̀ sí ti ẹgbẹgbẹ̀rún àwọn tó ń ṣe program. Ẹ ní bínú ni. Bribe, owó àbẹ̀tẹ́lẹ̀, owó gbẹnusọ̀hún, owó má sọ̀rọ̀ mọ́, òun ló sún Yorùbá débi tá a wà yìí. I will not lie to you. Owó àbẹ̀tẹ́lẹ̀, owó olè, owó àwọ̀rí yẹn fi bẹ́yẹ fi síbẹ̀ tẹ́mi bá yà ti wà òkè, òun nìyá fi ń jẹ àwọn èèyàn wa lójú wa tá a fi lọ́pṣọ̀n mọ́. Ó ti wá bú wa lọ́wọ́ ń sẹ́, àwa ń wò, àwa fẹ́ padà sí tàtẹ̀yìn wá. Lóòótọ́, civilization náà wà lára nǹkan tó fi gba bọ̀, tó fi gba àwọn nǹkan kan dànù lọ́wọ́ wa, bọ̀ ojú kòkòrò náà wà ní nǹkan tó wà fẹ́ tiwa. Now, mummy, daddy, ẹ máa bá mi sọ fáwọn ọmọ yín tẹ bá ti ń train pé say no to bribe, pé tó bá ti wà ní condition kan, bóyá ebi ń pa ẹ́, ẹnìkan wá fún ẹ ní gàrí bọ̀, olódodo lẹ́ni yẹn, àbí ìyá mi ní àwọn olè. Yes, ẹnìkan wá fún ẹ ní gàrí pé kó o mu, pé nǹkan tóun ní nìyẹn. Ẹnìkan wá gbé chicken, mi mọ àwọn oúnjẹ míì tó máa ń jẹ, torí ẹ̀ balẹ̀ mi máa ń jẹ ní tèmi àti rice. Mi mọ àwọn oúnjẹ, ẹ ṣáà mọ àwọn oúnjẹ tó ṣáà máa ń dùn yẹn ṣáà, bóyá chicken àbí nǹkan. Understand? Pọ̀nmọ́ lèmi mọ̀, pọ̀nmọ́ àtẹ̀rí ẹja tó máa ń gé tútù yẹn. Ẹ̀hẹ̀n, mi ò wá láti ilé olówó, mi wá bíbá wá fọ́ọ̀mù wá bíbá láti wá sọ fat mi bí ni ẹ̀ ṣe wá láti ilé olówó yẹn. Àlùbáríkà fún bàbá mi, àlùbáríkà fáwọn òbí mi. Àwọn òbí mi, lágbára Ọlọ́run, ò ní ṣe orí burúkú torí pé wọ́n bí mi sílé ayé. Whatever anything tán bá ní, kọ́lọ́n bá Ọlọ́run fa àlùbáríkà sí fún ló ṣe nírú àwa lọ́mọ. Understand? Ló ṣe nírú àwa náà. Òkété ti dàgbà ń sin ọmú ọmú ọmọ ọmọ ẹ̀ lókù tó ń mu. Alhamdulillahi. And I'm not suffer for life and I can never suffer for life, torí mi ò da nǹkan tí ò ń ṣe tèmi papọ̀ mọ́ tèmi. No, when you give me something, I will thank you, it's my own. But you send me, you give me something, you use it to send me something, màá lọ ṣe. Never, mi ní dànkan ní nǹkan pọ̀ mọ́ tèmi. Òun lọ́lọ́run ò ṣe yọwọ́ àlùbáríkà kúrò lọ́wọ́ wa látara nǹkan táwọn bàbá tiwa ti sọ sáwa náà létí pé báyìí ló ṣe máa wùwà nílé ayé. Bọ̀ ọmọ tó bá wá kọ́, ìwọ ọ̀rẹ́ mi tó bá wà ń bí, tí bàbá ẹ̀ àti ìyá ẹ̀ bá ń kọ́ ẹ, try láti kọ́ra ẹ̀ kó tú ara ẹ bí, torí Ọlọ́run. Má yan ọmọ òṣì akótilétà, má yan ọmọ òṣì aláìgbọràn, má yan ọmọ onídààmú adòbí láàmú, má ya ọmọ apàyálẹ̀ apòbílẹ́kún jọ nítorí Ọlọ́run. Jẹ́ káwọn òbí ẹ̀ máa fọkàn balẹ̀ pé àwọn lẹ́yìn tó dáa, because ibi tọ́rọ̀ èdè dúró yìí, ẹ kíní kan ni o, Fúlàní ni o, igbá ni o, stupidity wa, let me just say mistake, sorry, torí àwọn àgbàlagbà náà wà ń bí, let me just say mistake wa ló affect wa. Mistake wa ni àìlákìyèsí, àìlámójútó àti I don't worry, I don't care. Tó bá ti rí gbádùn ọjọ́ kan, believe pé àìmọye olówó tó padà dolòṣì. Kọ́lọ́run má ṣe tèmi àti yín bẹ́ẹ̀ látara àìlákìyèsí. Now, àwọn people yìí, wọ́n ti program ara wọn torí pé ẹnu wọn kò, wọ́n ti mọ ọ̀nà tó máa gbà jẹ wá ní, tó lè gbà jẹ wá níyà. Wọ́n wá kọ́kọ́ súnmọ́ wa láti mọ weaking point wa. Bẹ́ẹ̀ náà làwa náà jábọ́ sí wọn lọ́wọ́. Ibi tó ti ń win wa nìyẹn. Kò sí pé bí wọ́n ní agbára kankan, kò ń ṣe pé wọ́n bí wọ́n ní extra power kankan. Now, ọ̀nà tá a lè fi ṣẹ́gun wọn náà ni pé káwa náà wá make underground plan báyìí. Tá a bá wá lè ṣe, Ká sọ fún àwọn ọmọ wa pé this is what is right, this is what you can do, this is what next step ní nǹkan tó ń ṣe wá, tó ń ṣe, tó ń ja ìran wa, tó ń affect career wa, tí gbogbo wa tá a fi ní two option lẹ́yìn ká ṣe yahoo àbí ká sá kúrò ní outside country, ká sá kúrò ní this country, ká sá lọ outside country, káwọn òyìnbó wa máa lo brain, sharp brain, smart brain, good sense tọ́lọ́run fún ọmọ Yorùbá. Àwọn òyìnbó wa bẹ̀ sí ní lò lọ́hùn, àwọn Haúsá máa wá lọ, wọ́n máa lọ kàwé tiwọn. Wọn kì í lọ ṣiṣẹ́, wọn lọ ń kàwé ni o. Wọ́n wá ń sponsor ara wọn. Òun náà fi òun lẹ́nu wọn ṣe kò débi pé nǹkan tó bá ilẹ̀kùn tó bá fi ẹ̀ṣẹ́ wọn ṣí, ẹ mọ̀ pé ẹ̀ṣẹ̀ ẹyọ kan ó lè má ṣí gbogbo nǹkan too much, understand? But wọ́n wá ṣu ẹ̀ṣẹ́ yẹn pọ̀, èèyàn bíi mílíọ̀nù ṣu ẹ̀ṣẹ́ pọ̀, wọ́n wá gbé gbálẹ̀kùn tẹ́ rò pé ẹ ti gbì. Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? Ẹjọ́ wẹ́rẹ́ ló máa ṣí. Ibi tó ti win ni wa nìyẹn. But èmi àti yín, nígbà tí n bá sọ pé, "Mummy, ẹ jẹ́ ẹ mẹ́ṣẹ̀ yín wá," wọ́n ní, "Idiot, ó fẹ́ fi mí ṣe oògùn owó. Ẹ mẹ́ṣẹ̀ yín wá." Ẹ tí ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán pé ẹ jẹ́ kájọ fọwọ́ luwọ́ pọ̀, kájọ sílẹ̀kùn yín. Wọ́n pẹ́ mọ́wọ́ yín wá, wèrè, ó ti lálùwò lọ́wọ́. Àwọn bad thinking kan wà tá a ní lóòótọ́. Àwọn òṣìkà kan náà wà tó yẹ pé àwọn náà wọ́n tó bẹ̀rù, but ibi táwùsá bá ti sọ pé àwọn fẹ́ lọ náà máa darí kan straight tó máa lọ. Yorùbá sì máa sọ pé, "Ah, ọ̀gbẹ́ni, kò sọ́nà ń bẹ̀ yẹn, jẹ́ ń gba bí ń tèmi o, jẹ́ ń gba bí." Ìgbà tẹ́lẹ̀ bá gba bí, tẹ́lẹ̀ bá gba bí, tí wọ́n bá wá pàdé ẹkùn lójú ọ̀nà, eléyìí òun nìkan ló dárìn, kò sí ẹni tó máa support ẹ̀ láti bójú, láti kọjú kìnìún yẹn, láti tètè rí pa. Eléyìí náà dárìn lọ́tọ̀ ni, eléyìí dárìn lọ́tọ̀, eléyìí dárìn lọ́tọ̀. Tí nǹkan bá wá pàdé wọn láti fẹ́ pa wọ́n jẹ, wẹ́rẹ́ ló máa wá mú wọn, nítorí pé wọn ò ní backup. Backup yẹn nìyà tó ń jẹ Yorùbá ń sìn, you understand? Backup yẹn nìyà tó ń jẹ Yorùbá ń sìn. Let be smart. Ẹ jẹ́ ká tá a bá ẹ jẹ́ ká kọ́kọ́ wo àwọn ọmọ àlè tó bá ń bẹ láàárín wa pé mo mọ́ ọmọ wá láti ìlú kan, kò dẹ̀ ń ṣe lédè mi. Ẹ tètè máa sọ fọ́mọ yẹn pé, "You are going back to your village, abeg." O ò lè tó bá sọ pé òun fẹ́ máa jórúkọ yín ní school, no, ẹ má gbà. O ò lè jórúkọ mi. Mo mọ iye ọmọ tí mo bí. Ó wà lára nǹkan tó ń affect wa. Ọ̀rọ̀ mi ti ń yẹ̀yàn ọlọ́pọlọ. Ó wà lára nǹkan tó ń affect wa lénìí. Yà ó ti tewé bá pẹ́ lára ọṣẹ, ó ti dọṣẹ. Ewé tó pẹ́ lára ọṣẹ tó dọṣẹ yẹn ń sìn, wọ́n ti wá ń fọṣẹ yẹn, ọṣẹ wọn, ewé tó pẹ́ lára ọṣẹ, ewé ti wá gba ọṣẹ yẹn lọ́wọ́ wá ń sìn, ó ti wá ń fọṣẹ yẹn lá ẹni tó gangan tó lọṣẹ, ọṣẹ gangan tó wá ń fi la lójú sìn, ojú ti wá ń ta ẹni tó lọṣẹ gangan sìn, torí pé ilẹ̀ wa ló dáa jù. Òun làwùsá ò ṣe fẹ́ gbà ká pín. Now nísìn, politics la máa bá wọn people yìí play. Politics la máa bá wọn play. Ah, ní láti máa sọ ń bí, but kóníkálùkù lọ máa reason. Politics la máa bá wọn play. We can just keep quiet and looking at them, but oníkù ló mọ nǹkan tó kàn. Oníkù ah, ìkànnì wá sórí social media ká máa make noise, ká máa sọ pé à ń sọ̀rọ̀, a máa pariwo, a máa sọ pé à ń sọ̀rọ̀, a máa tú gbogbo àṣírí, gbogbo weak point wá síta, máa sọ pé à ń sọ̀rọ̀. Ṣọ́rọ̀ nìyẹn àbí foolish?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.